Igbákejì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti fi ìgbà kan jẹ́ sẹ́nitọ̀ tó ṣojú ìpínlẹ̀ Ọ̀ṣun nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá rí, ìyẹn Sẹ́nitọ̀ Iyiola Omiṣore tọ́pọ̀ èèyàn mọ̀ sí Kírísọ̀, ó mà ti sọ̀rọ̀. Ó ti gbé ìgbésẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun tí Sẹ́nitọ̀ Iyiola Omiṣore tó sì ti jẹ́ kó di mímọ̀ báyìí pé òun ti gba kádàrá, òun sì ti fi ọwọ́ sí gbogbo nǹkan tí ẹgbẹ́ òṣèlú APC, pàápàá èyí tí olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó bá fẹ́ ṣe. Ẹ rántí wípé ní ọ̀sẹ̀ tí ó lọ lọ́hùn-ún, ó ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n máa ṣe àyẹ̀wò ìtòlóyìnbó ń pè ní screening fún àwọn olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ pé lásìkò tí wọ́n ń ṣe àyẹ̀wò náà ni wọ́n já Omiṣore àti àwọn olóṣèlú míì, ìyẹn àwọn olóṣèlú bíi Akin Ògúnbíyì, àwọn bíi Dọ̀tun Babayẹmí, àwọn Benedict Gbóyèga Alábí àtàwọn míì bẹ́ẹ̀ ni wọ́n já wọn dànù, tí wọ́n ní wọn kúnjú òṣùwọ̀n láti kópa nínú ètò ìdìbò abẹ́lé náà. Ọ̀rọ̀ yìí ló mà sì di wàhálà àti awuyewuye ńlá, tó jẹ́ pé níṣe ni Omiṣore àtàwọn tí wọ́n já dànù náà iná lọ sọ fáwọn olóṣèlú wípé àwàdà kẹ́ríkẹ́rí ó ní nǹkan tí ẹgbẹ́ òṣèlú APC ń ṣe, àti pé gbogbo nǹkan ń ṣe àwọn ò faramọ́, kò sì bófin mu. Ṣùgbọ́n ní báyìí, lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó pe gbogbo àwọn tí wọ́n já dànù níbi ètò ìdìbò abẹ́lé tí ó wáyé lọ́sẹ̀ yìí náà, tó pè wọ́n sí Àbújá láti bá wọn ṣe ìpàdé, ṣùgbọ́n tí kò sí Omiṣore ń bẹ̀, lọ́pọ̀ èèyàn tí wọ́n pé inú Omiṣore ò dùn rárá, àti pé ó ti fẹ́ fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ tàbí kó iṣẹ́ takò wọ́n lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún tó ń bọ̀. Ṣùgbọ́n ní báyìí, Omiṣore ti jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ nínú ẹ̀ o, àti wípé ẹ̀yìn ẹgbẹ́ òṣèlú APC wà, ẹ̀yìn ẹgbẹ́ òṣèlú APC lòún wà, tóun yóò sì tó ṣiṣẹ́ fún wọn lásìkò ètò ìdìbò gómìnà ọdún tó bọ̀. Lásìkò tí Omiṣore tó ń sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Continental TV, yún TVC, ló ti jẹ́ kó di mọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní olórí oko àti aṣíwájú ẹgbẹ́. Ó ní gbogbo ohun tí ẹgbẹ́ bá ti gbà lérò tí wọ́n ti fọwọ́ sí inú yóò ṣe, ìyẹn pé gbogbo ibi tí ẹgbẹ́ bá ń lọ lòun yóò lọ. Tí Omiṣore sì jẹ́ kó di mọ̀ pé nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ aṣíwájú ẹgbẹ́ tó ti pàṣẹ pé báyìí ni káwọn ṣe, ó lóun ò tó ẹni tí yóò yẹ lọ́wọ́ wò, àti pé ẹni tí gbogbo ẹgbẹ́ tó bá fà kalẹ̀ tán pa ọ́ pẹ̀ pé òun ni yóò ṣe olùdíje fún ipò gómìnà lọ́dún 2026 tó ń bọ̀, èyí tó lóyìnbó ń pè ní consensus candidate, ó ní òun yóò fi ara mọ́ tóun yóò fọwọ́ sí. Nígbà tí wọ́n tiẹ̀ tó wá ń bi Omiṣore pé ṣé kò rò pé ó ti jìyà fẹ́gbẹ́ jù, nítorí pé lọ́pọ̀ ọdún sẹ́yìn, ọdún 1999, wọ́n ní bó ṣe juwọ́lẹ̀ fún Olóyè Bísí Àkàndé náà ní láti ṣe gómìnà. Ṣùgbọ́n Omiṣore ní òun ká gbogbo eléyìí kùn, ó ní òun ṣàgbàfẹ́gbẹ́ ni, àti wípé ẹgbẹ́ ó ju ẹnì kọ̀ọ̀kan lọ nídìí òṣèlú.